Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke ó ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í san owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ ní ẹyẹ òsọ́kà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke ó ti pàṣẹ fún àwọn tó jẹ́ abẹnugan nínú ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti bẹ̀rẹ̀ sí ní san owó ìfẹ̀yìntì àti àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ kan tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà lórí ọ̀rọ̀ ètò ìròyìn Mallam Ọláwálé Rasheed fi léde, ó ṣàlàyé ọ̀rọ̀ náà lásìkò ìgbà tí ó ń gbàlejò àwọn abẹnugan nínú ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lásìkò ìgbà tó ń gbàlejò wọn ọ̀hún tí wọ́n á kí kú ayẹyẹ ọdún tó jẹ́ kó di mímọ̀ pé òun ti pàṣẹ ò pé gbogbo àwọn owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní kí wọ́n san pátápátá fún wọn pẹ̀lú àjẹmọ́nú wọn ní ìbámu pẹ̀lú ìlérí eléyìí tí òun ṣe lásìkò ìgbà tóun ṣe ìpolongo ìbò. Ó ní ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ òun lógún, pàápàá jùlọ àwọn tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì ní ẹnu iṣẹ́ tó sì jẹ́ pé ọkọ̀ ọba ò sá wọn lẹ́sẹ̀, ó di dandan kí wọ́n gba ẹ̀tọ́ wọn. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.